Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àló mi tiẹ̀ intend láti dúró báyìí. Àló.
Hello sis.
Yes ma.
Ṣé wàá pa?
A wà ń bí o.
Ó ga alẹ́ ilẹ̀ ti kẹ́ o.
Ó ní agbára.
Kí wọ́n ló kọ àwa tí màmá wa kọra mọ́, ṣé èdè ló ṣe chat ní àbí Portable ẹgbàá wa?
Ó yà mí lẹ́nu, ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ o.
Portable ló ṣe chat. AJ ni màmá ń play, màmá ti play VN, VN yẹn ti crack. Kí ló dé? Ṣé AJ ní Portable ni? Ah, ṣèbí ẹ máa wò nǹkan o. Ìgbà tí Portable, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ àgbà yà yìí o. Ìgbà tó fẹ́ ṣó kíní, kí lorúkọ ẹ̀, inbox yẹn, right? Tẹ bá bí mọ̀mọ́ ṣe gapá sókè, ó ti yé yín. Ah, mọ̀mọ́ ní à òun ò Ìbàdàn, òun ò go Ìbàdàn, ń pé ọmọ àwọn òun wá ní big figure lòun. Ṣé mo pé ọbẹ̀ sì máa open as a voice note tí kí lorúkọ ẹ̀ sí.
Bóyá wèrè ẹ ò tí ì gbọ́gbọ́n kó tó tán live chat.
Exactly, bóyá nǹkan tó fẹ́ wá sọ nìyẹn.
Kò gbọ́.
So gbà tí mo wá ń gbọ́ nǹkan tí Zazu yẹn ń sọ, as in, mo wà so gobsmacked, as in, I was like, ah, ooh, VN wo lélẹ̀, because it's embarrassing, it's disgraceful.
It's disgraceful. It's very disgraceful.
For fún ọmọ yẹn Exactly, very disgraceful láti orú ọmọ yẹn kó máa send that VN. It is uncalled for. So ìgbà tí wọ́n sọ pé àwọn yẹn ń gbà, even àwọn ewúrẹ́ nation yẹn gan, some of them were not happy with that VN. So àwọn yẹn wọ́n sọ fún pé, ah, mọ̀mọ́ ń pé kinní yìí kò dáa, ń pé wọ́wọ́ wo ṣùwọ́ nìyẹn. Response tó máa fún wọn òun ni pé ẹ ń pé kọ́ máa take things personal, kọ́ máa take things personal, ń pé òun take kankan personal, spiritualist lòun, kíní kan kíní kan tó ti yẹ yín. Nígbà tó wọ́n ń play gbogbo ẹ̀ àti ó sọ pé à òbò pa òbò làálà, Portable ló ń sọ bẹ́ẹ̀ o nínú VN yẹn. Ṣé ìgbà tó mọ yẹn ti wá sọ gbogbo rubbish yẹn tán, ṣé ó ní rẹ̀ láti jẹ́ kí ọmọ yẹn ti lọ sí TikTok pẹ̀lú ẹ̀?
Nígbà tí ò lórí tó ń rò.
Lẹ́yìn ṣe àgbàkà sayan.
Kò lórí tó ń rò náà.
Nítorí òun á gbé Portable lọ sí TikTok tán, ìyẹn wá mú embarrassment ayérayé, ẹ̀sìn yẹn pọ̀. Ìgbà tí Portable lọ, ẹ kọ́kọ́ mú to Portable, ọwọ́ ajá Portable dànù because kò lè cope. Portable lórí Portable nìkan, like èèyàn mẹ́rin.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ ni gbogbo wọn hó bí market woman. Àgbọ̀n kan tó ń sọ, gbogbo wọn kàn hó ni, gbogbo wọn kàn hó ni. Ìgbà tó máa já Portable dànù, tẹ bá rí bí mọ̀mọ́ ṣe ń pant, mò ń rẹ́rìn ni. Mama was panting. She doesn't even know what to say. Mama was panting. Bẹ́ẹ̀ ni mama ń pant, bẹ́ẹ̀ ni mama ń pant, bẹ́ẹ̀ ni mò ń rẹ́rìn pé ah, ẹ̀sìn yìí pọ̀. Ẹ wá ṣe update tẹ́ ẹ báyìí, ó kàn trigger brain mama ni mama wá go haywire. Wọ́n wò pé ah, nísìnyí mama ti ṣe show, ó dájú ní ìgbé àtún kókó ara. Mama wọn play VN tí sọ jíbẹ́ 2022 òní màmá ẹ kí màmá tó bá ti nà màmá bẹ́ẹ̀, màmá máa ṣe bí broken record ni. Ṣèlú Portable ló yẹ kí màmá wá fún.
Ẹ tó yẹ kó Ẹbí wọ́n ló challenge Portable sí kínní.
Ṣé Exactly. Even sí ibi tó lè dé, màmá ló ń bẹ àwọn èèyàn wọn ní ẹ wá support wa lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ wá support wa o, ẹ jọ̀ọ́. Màmá ló ń bẹ̀bẹ̀ o. Ẹ mọ̀ pé ká ní pé kiri yẹn, ká ní pé kinní yẹn ò yíwọ́ sóye yín, mo máa wá brag ni o. Ọmọ àti brag right pé à mo sọ fún mi ò go Ìbàdàn ń pé àwọn èmi ò wá yàn àwọn ọlọ́mọ wá mi. Gbà tó bá ti yíwọ́ sí, màmá wá sí báyìí, Portable lórí burúkú, ò ní rájẹ jẹun, ò ní bá tí ò ní lọ́nà gbégbà, iná máa jó mú ẹ lé. Ń pé ògbẹ́ ò ní wá sókè mọ́, ó máa lọlẹ̀ ní. Bẹ́ẹ̀ ni màmá ṣe pé fún Portable kẹ́dẹ́rẹ́. Ìgbà tí Portable kọ́kọ́ yẹ̀yẹ̀ màmá ní alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n ṣe ògùn ẹ̀ máa tó lọ sókè lágbára Ọlọ́run, àwa dìde, ayé ò ní mú ẹ mọ́.
Nígbà tó wá yíwọ́.
Ìgbà tó wá yíwọ́, màmá bá yẹ kọ́ pẹ̀lẹ́ pè. But my question to màmá ke màmá ta la nà ta lẹ̀ ta nà ta lára ń ro.
Ó yà mí lẹ́nu.
Ẹ̀yin lẹ lọ bá Portable, àwọn alẹ́ sọ́kẹ́ lọ bá Portable bẹ́ẹ̀ ilẹ̀ wa gbajúmọ̀, wọ́n gbajúmọ̀ káàkiri. Àdá èjì ẹ̀lẹ́ wọn sọ pé kọ́mọ yìí, kọ́mọ yìí. Kò yẹ ẹ̀yin lẹ́mọ̀ sọ pé kọ́mọ yìí, kọ́mọ yìí, táwa ní Portable ni. Ẹ mo ti rẹ́rìn yó yẹ mo kẹ́ tí màmá tó bá sì nà màmá pa Tí ẹ mọ̀ kan tí máa fi mọ̀ pé AJ ti lu màmá fọ́ lójú. Màmá ọjọ́ tí AJ ṣe chat fún màmá ní last week Sunday àbí 2 weeks Sunday, mo kà á, fi Ọlọ́run búra, màmá ṣe ẹ̀ 38 chats.
Lórí
I swear, láti 2020 bẹ́ẹ̀ ni màmá ṣe 2021, àmọ́ pé yeah, chat yìí ó bá màmá níbi tí ò ti dà. Tó sì yẹ lálẹ́ yìí, AJ ò pè wọlé o, kò sí kan tẹ́jẹ́ ṣe update kankan lè jẹ́ ṣe o. Màmá ṣe ṣe ẹ̀ bóyá bíi mẹ́rin, mo bú sẹ́rìn, mo ní à pé mọ̀mọ́ jẹ́jẹ́jẹ́jẹ́ Portable ó kẹ́kẹ́ tẹ̀wá ní pé Portable ló wá bá mọ̀mọ́. But the moment tí mọ̀mọ́ ti sí VN yẹn, ó ti yé yín, àwọn voices ti Portable, the VN is so embarrassing.
So embarrassing.
Kò yẹ yín, even me, a 40-something year old, mi bí ọmọ òṣì tó máa sọ pé òun fẹ́ bá mi sọ̀rọ̀ àrùn wọ̀nyẹn. Ẹni tó sọ pé ìwọ grandmother, kí Portable kékeré máa sọ pé à òbò làlà, òbò pẹ́ńpẹ́ fún and ká ní ọkùnrin jẹ ni. Màmá wa dáhùn pé àpẹ ẹ ṣèbó òun máa ń fi òbò òun ṣeré, ń pé ìyẹn òun ṣe èébú. Ìgbà tí àwọn followers, they were very angry with those statements. So why ìgbà tí Portable wá ṣe, even ní orí TikTok ẹ̀, Portable pé màmá àtìgbà tẹ́ ti dóko yín, tẹ́ ń dóko káàkiri bíi ẹ̀ ṣé ajá àbí kí ló sọ pé èèyàn ọmọ yín mélòó ló dàbí òun? Ah, I was shocked.
Ṣó parọ́ ni?
Ah, Portable ṣe ṣégè fún mi lẹ́nu.
Ṣé tó Portable parọ́ ni? Kò parọ́ náà.
Ṣé mo pé jókòó àrí Adédèjì, gbogbo àwọn yẹn, àwọn lọ́wọ́ ń hó, gbogbo wọn ṣáà hó pẹ̀lú ìtọ́sùkọlà sóhun, gbogbo wọn wá wá. Ó ti yẹ ibì kan wò pé à wọ́n ti lu màmá pa, màmá ti weak o. Ah ah, bẹ́ẹ̀ ni Portable ń hó, bí Portable ṣe ń fún jókòó jẹ, jókòó náà ń kígbe, bó ṣe ń fún Adédèjì jẹ, Adédèjì pé tó bá bèèrè wá sí Canada, kìíní kan bẹ́ẹ̀ nìyẹn náà fún wọn jẹ, ló wá kọ́ sẹ́sà board. Oh my God. Ah, I felt so embarrassed. Ah, no, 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 this is an eyesore.
An eyesore.
I swear.
Indeed.
No, eyesore ńlá ni. No, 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 no. Ṣẹ́rí yẹn, téèyàn bá ń dàgbà, right, there are some places tó jẹ́ pé ó máa jẹ́ kó rí ẹ mọ́.
Wọn gbọ́dọ̀ bá ẹ
Yeah, tó sí ẹyin, but because màmá fẹ́ pé à ń pẹ́ kọ́ pé òun ni o, òun ni o, and nǹkan tí mọ̀mọ́ máa ń fẹ́ láti forget ní ayé tá a wá yìí pé no champion forever. No, no champion forever. Ìgbà máa ń lọ, ìgbà máa ń dé ni. Tó bá dé stage kan, àwa táwa lórí social media yìí, face wa máa kúrò, another face máa tún wá. 2016 kọ́ ni 2025 tá a wà yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn lè gbójú jáde, àwọn èèyàn máa bẹ̀rù ẹ̀mọ́ pàwọn àti gbójú tó sì bọ́ọ̀sì. Everybody, kò sẹ́ni tó ń bẹ̀rù anybody. Sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ ni, sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ ni. Tó sì yẹ yín bọ́ọ̀sì nǹkan ẹ máa bára bí màmá pé ṣé ẹ̀yin ni Portable?
Ó yà mí lẹ́nu.
Àbí èjì ní Portable?
Àwa ta wá wo ẹ̀sìn awọ́rò ẹ̀.
Ẹ̀sìn tá a fi wọ́n ṣe ẹ̀yẹ, kí ló dé mọ́?
Tá à ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́, tá à ń bẹ́ẹ̀ play ẹ̀sìn tó ló fi ń já dọ́là, àwa ló wá ń kanra mọ́. Tí ó bá ń ṣe pé òun ṣì èrè ọtí tẹ wèrè mẹ́bà fún ẹ jẹ.
Kí ló dé? Portable ló ṣẹ̀. Ah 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 ah, Portable ló ṣẹ̀, Portable ló ṣẹ̀, ẹ̀ fi kanra Portable máa wà.
Àbí?
Màmá ò jẹ́ ní kanra kankan lọ́wọ́ tí èjè bá gbọ́n màmá mú. Tó bá gbọ́ mọ̀.
Kéje tiẹ̀ wá fọba sí lálẹ́ yìí, bó tiẹ̀ ṣe 1 hour, torí tó bá máa fi dọ̀la, ó máa expire, kọ́ fún un jẹ ní alẹ́ yìí.
Èjè bá
Kéje wá bá fọba sí lálẹ́ yìí. Ah, ṣé